Orúkọ mi ni Ejikeme Joy Mmesoma. Èmi gangan ni mo ní èsì àbájáde ìdánwò tó wà lọ́wọ́ mi. Orí ẹ̀rọ ayélujára JAMB gangan ni mo sì lọ tí mo ti lọ tẹ èsì àbájáde ìdánwò mi jáde. Èyí ni gbogbo máàkì tí mo gbà, 362 ni mo sì ti tẹ̀ jáde rèé látòrí ẹ̀rọ ayélujára JAMB. Ṣùgbọ́n JAMB wá ń fẹ̀sùn kàn mí báyìí wípé ṣe ni mo lọ ṣe ẹ̀tàn lórí àbájáde èsì yìí, tí kò sì rí bẹ́ẹ̀. Bí mo sì ṣe wà, n ò ṣerú ẹ̀ rí, n ò sì mọ bó ṣe ń ṣe é. Ṣùgbọ́n nígbà tí wọ́n yẹ QR code tí wọ́n yẹ̀ wò fínífíní, wọ́n rí wípé ẹlòmíì ló wà lábẹ́ QR code yìí tó jẹ́ Yorùbá Ọmọ́tọ́lání. Ẹni yẹn gba. Ṣùgbọ́n nígbà tí wọ́n wo máàkì tí ẹni yìí gbà, òun gba 338.
Meaning that there is problem.
Tẹ́lẹ̀ yìí túmọ̀ sí wípé ó dà pé ọmọ ti dàpọ̀ ní Mercy.
So, and we went
A sì ti gbé ìgbésẹ̀ àti tẹ ọkọ̀ létí lọ sí ọ́fíìsì Commissioner of Education ní ìpínlẹ̀ wa yìí, tí a ti lọ́ọ́ fi gbogbo result hàn wọ́n. Èmi nìkan kọ́ ni mo lọ, èmi àti principal school mi àti pásítọ̀ kan láti Anglican Diocese. Gbogbo wa la jọ kọ́wọ̀ọ́rìn tá a jọ lọ síbẹ̀, tí wọ́n sì yẹ gbogbo ẹ̀ wò fínífíní.
This one and the SMS they sent to me.
Ọmọdébìnrin Mmesoma lẹ ti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ẹ̀ nípa tó ṣẹlẹ̀ gangan, ṣùgbọ́n agbẹnusọ láti iléeṣẹ́ JAMB tí wọ́n rí sí ìdánwò JAMB láti wọ iléèwé gíga ní orílẹ̀-èdè Nàìjíríà, àwọn náà ti jáde, wọ́n ti sọ̀rọ̀ o. Ẹ jẹ́ ká gbọ́ látẹnu wọn.
The case of Mmesoma.
Lórí ọ̀rọ̀ Mmesoma tó ní àbájáde èsì ìdánwò òun pé òun gba máàkì tó jẹ́ 362.
Attention was drawn to it.
Kété tá a gbọ́ eléyìí làá náà lọ wo orí ẹ̀rọ wa, result tó ń sọ òun náà nù, ìyẹn èsì àbájáde tó lóun ti gba 360. Bẹ́ẹ̀ bá sì wo òkè ìwé pélébé, ẹ rí wípé ọdún 2023 ni wọ́n kọ síbẹ̀. Ṣùgbọ́n ìdánilójú tí mo fẹ́ fún yín ni wípé ṣé ẹ rí àbájáde tẹ̀ ń wò irú eléyìí gangan, a ti lò ó kẹ́yìn ní ìsìn ọdún 2021 ni. Nígbà yẹn ni ọ̀gbẹ́ni kan tó ń jẹ́ Chinedu John tó gbé wa lọ ilé ẹjọ́, tó lóun fẹ́ gba ṣé 1 billion àbí 2 billion. Irú nǹkan báyìí náà ló ṣẹlẹ̀ ńgbà yẹn tí ọ̀gbẹ́ni yẹn lọ yí gbogbo máàkì tá a kọ sórí èsì àbájáde ìdánwò rẹ̀. A wá ṣàwárí wípé ọmọléèwé kí ọmọléèwé ló lè yí kínní yìí. Ó ṣeé ṣe kí wọ́n ṣe pàṣípààrọ̀ òǹkà tá a kọ sórí ẹ̀, kí wọ́n fi tiwọn sórí ẹ̀, ìyẹn lọ́dọ̀ àwọn tó ń ṣe iṣẹ́ graphics lórí kọ̀ǹpútà. Ṣùgbọ́n kò sí bọ́n ṣe lè ṣe àyídáyidà rẹ̀ tó, ọ̀pọ̀lọpọ̀ náà ló ń ṣe tá à ń gbọ́, ṣùgbọ́n kò ní nǹkan kan ṣe pẹ̀lú ohun tí àwa ti fi sínú ẹ̀rọ wa. Bẹ́ẹ̀ bá gbé QR code yìí sábẹ́ àyẹ̀wò tẹ́ yẹ̀wò fínífíní, yóò sọ ẹni tó ní àbájáde èsì ìdánwò yẹn gangan.
See the owner of the result.
Nígbà tá a ṣàyẹ̀wò yìí, a rí wípé ẹni tó ní àbájáde èsì ìdánwò yìí, 138 ní máàkì tó gbà nínú ìdánwò rẹ̀ ní ọdún 2021.
If you look at her actual result,
Ẹ gbìyànjú kẹ́ ẹ wo èsì àbájáde ìdánwò tiẹ̀ gangan.
Look at the date of birth there.
Ọmọ ọdún mélòó ni wọ́n bí?
2nd of March 2004.
So look at, okay, this is
Eléyìí ló fi hàn wípé èsì àbájáde ìdánwò tiẹ̀ gangan lélẹ́yìí. QR code náà wà lórí ẹ̀ tẹ́ lè ṣe àyẹ̀wò ẹ̀, tẹ́ fi mọ̀ pé òun ló ní. QR code la mọ̀ sí àmì ìdánimọ̀ fún orí òjòrí. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu ọ̀gbẹ́ni tó ń ṣe aṣojú àti agbẹnusọ fún iléeṣẹ́ JAMB tó ń rí sí gbígbé ìdánwò àti wọlé ìwé gíga kalẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Atótónu wọn làwọn náà ti ṣeun, ṣùgbọ́n ǹjẹ́ ẹ̀yin èèyàn mi, ṣé ẹ̀ ń fọkàn bá ọ̀rọ̀ yìí lọ? Torí ń tèmi ṣàjáde nínú ọ̀rọ̀ yìí. Ẹ lóòótọ́ àti lódodo, oríṣiríṣi àwọn èèyàn ló ti ń bu ẹnu àbùkù lu ọmọdébìnrin wípé ẹ ó mọ̀ọ́mọ̀ ṣe ni ó ṣe bẹ́ẹ̀. Làwọn kan náà ń tọ́ka àbùkù sí iléeṣẹ́ JAMB wípé àwọn ni wọ́n mọ nǹkan ṣe, pé kì í ṣe ọmọdébìnrin yìí nìkan ni àkọ́kọ́ rú ẹ̀. Ṣùgbọ́n tá a gbọ́ nínú ìwádìí táwa ṣe àti nínú ìfọ̀rọ̀wérọ̀ tẹ́ ẹ gbọ́ yẹn, a mú àwọn nǹkan kan jáde ńbẹ̀. Ìwádìí àkọ́kọ́ ni wípé wọ́n ní arákùnrin kan náà ti ṣerú ẹ̀ rí lọ́dún díẹ̀ sẹ́yìn, tí ó tiẹ̀ gbé iléeṣẹ́ JAMB lọ sí ilé ẹjọ́, tí wọ́n sì ní wọ́n máa sanwó ìtanràn Tó tó bí ₦1 billion. Àmọ́ bí tí ẹjọ́ já sí. Ẹlẹ́ẹ̀kejì ni wípé àwọn èèyàn tó ti ń pariwo wípé ṣé ìṣe JAMB yìí náà tí wọ́n ti ní ejò kówó jẹ, pé ọwọ́ JAMB ò mọ́, pé àwọn wo ló wà nídìí ẹ̀rọ JAMB níbi tí wọ́n ń kó àwọn result tó ń fi wọ́n pamọ́ sí, wípé àwọn wo ló wà nídìí ẹ̀, wípé ọmọdébìnrin yìí kéré jọjọ láti ṣe tí wọ́n ló ṣe yìí, pé ẹ̀sùn tó fi kàn yìí pé kò fẹ́ jọra wọn rárá. Ṣùgbọ́n n tí àwa fẹ́ sọ ni wípé, ṣé àmọ́ pé ọmọdébìnrin yìí sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé òun àti ọ̀gá iléèwé àwọn tó jẹ́ principal làwọn jọ kọ́wọ̀ọ́rìn kọ́mọlùbọ́ lọ sí ọ́fíìsì ẹni tó jẹ́ commissioner for education tó ń rí sí ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ yẹn. Ṣùgbọ́n tẹ̀mí wá ń rò ní wípé, ṣé àmọ́ wípé tí ọmọ yìí tí ìbá ti ṣe dáadáa nílé ẹ̀kọ́, ká ní kò mọ̀wé tí ò sì ṣe dáadáa, principal ẹ̀ gan kò ní ní ìgboyà láti tẹ̀lé wípé nìṣó ń bẹ̀. Ń tèmi kọ́kọ́ rí ń bẹ̀ nù. Ẹlẹ́ẹ̀kejì tí mo tún rí ni wípé JAMB kàn jáde, wọ́n kàn wá ń janu, wọ́n ń pariwo ni. Kò yẹ kí kinní le tó yìí. Ṣé bí wọ́n ṣèdánwò, ṣé bí wọ́n níbi tí wọ́n mark ìdánwò wọn sí, tán ti mú A, B, C, tán ti mú gbogbo èyí yẹn script. JAMB kó script jáde, àbí àwárí ni obìnrin wà nǹkan oṣù kan bá wa wá script ọmọ yìí jáde kí gbogbo wa fojú wa rí, torí wọ́n ti pe ọmọ yìí lórúkọ tí ì ṣe tiẹ̀ ẹ̀. Ṣùgbọ́n ẹ̀sùn náà ni wọ́n fi kàn án, wọn àti ìsọpọ̀ òun ló ṣe é, ilé ẹjọ́ ló lè dájọ́. Lóòótọ́, JAMB ti ban ọmọ yìí fún ọdún 3. Wọ́n ti ní kò ní lè ṣe ìdánwò láàrin ọdún 3, kò ní lè ṣe ìdánwò. Ṣùgbọ́n àwọn èèyàn náà tún ti ń pe ìpè wípé kọ́mọ yìí náà gbé JAMB lọ ilé ẹjọ́, pé àtó bá ti dá lójú wípé òun gba iye mark tí ó sọ yẹn, wípé kó gbé JAMB lọ ilé ẹjọ́, kò lẹ́jọ́ nú. Orí eléyìí náà wà. Ṣùgbọ́n kan tó gbéra wọn lọ ilé ẹjọ́, mo lérò wípé ó yẹ kí JAMB kán pèsè ìwé ìdánwò ọmọ yìí kí gbogbo ọmọ Nàìjíríà rí. Àbí kílẹ̀ ni mo ti wí? Ṣùgbọ́n wọ́n lọ́mọ yìí kéré jọjọ ju ẹni tó lè ṣerú nǹkan báyìí lọ. Ẹ jẹ́ kíjọba bá wa dá sọ̀rọ̀ yìí. Tírú nǹkan báyìí bá ṣẹlẹ̀, kódà nílé ìwé gíga, wọ́n máa request, wọ́n máa béèrè fún script tán fi ṣe ìdánwò ní wípé ẹ bá wa wá script ń jáde, tàbí kẹ́ ẹ tún ìdánwò ṣe fọmọ òun ká fi wò bóyá òótọ́ ni, bóyá yóò gbà tó yé òun. Kí ló wá lẹ́nu ọ̀rọ̀ yìí? Ọmọ yìí sì nígboyà bá a ṣe ń wò yìí, ó nígboyà débi wípé ó dá lójú. Ń tá a tún ṣèwádìí ni wípé àwọn kan náà wọ́n wà ń di ìbàjẹ́ tó ń lo kinní yìí, tó jẹ́ wípé wọ́n máa lọ ṣàyídáyídá àbájáde ìdánwò. Wọ́n á wá kọ mark tó tóbi tó tóbi dáadáa, wọ́n á wá kọ síbẹ̀, nídìí wípé wọ́n mọ̀ wípé wọ́n máa ń fún ẹni tó bá ti gbà jù ní JAMB tàbí WAEC, wọ́n máa ń fún wọn lówó, wọ́n sì mọ̀, tàbí kán fún wọn ní scholarship nílùú wọn, nípínlẹ̀ wọn tàbí lórílẹ̀‐èdè gan. Nídìí èyí, ìwádìí fi yé wa wípé àwọn ọ̀bàyéjẹ́ kan wọ́n máa ń ṣerú ẹ̀ tán tó fi ń gbá àwọn èèyàn, tí wọ́n lọ print kìíní jáde, wọ́n á wá ṣe graphics ẹ̀, wọ́n á forúkọ ẹlòmíì sí, wọ́n á fi nọ́mbà sí, wọ́n á fi. Ṣùgbọ́n èwo náà wá ní tó rà gbọ́ wípé ọmọbìnrin yìí pé wọ́n ti fún ní owó, ìyẹn ọ̀gbẹ́ni kan tí ó jẹ́ pé òun ní alága iléeṣẹ́ Innoson Motors, pé wọ́n ti fún lówó, wọ́n ti fún ní scholarship, pé àwọn kan náà tún fẹ́ fún scholarship nílùú wọn, pé governor ìlú wọn, governor ìpínlẹ̀ wọn gan ti ṣetán àti fún ní scholarship. Pé wọ́n ṣèwádìí débẹ̀ náà ni wípé ẹ jẹ́ ká pe JAMB, ẹ jẹ́ ká wo QR code yìí tónítóní. Ṣẹ́ rí QR code yẹn, oníkálukú wọn lórí òjòrí ló ní, tó jẹ́ pé tán bá ti gbé sábẹ́ scanning machine, tán ti ṣàyẹ̀wò ẹ̀ báyìí, yóò gbé gbogbo detail ẹni yẹn jáde, yóò gbọ́jọ́ orí jáde, yóò gbé orúkọ jáde, yóò gbé iye tí ẹni yẹn gbà jáde. Bẹ́ẹ̀ náà ni JAMB ti ṣàtótónu wípé kí wọ́n tó, nígbà tí wọ́n ń register láti ṣe ìdánwò yìí, làwọn ti gba gbogbo details wọn, làwọn ti gba gbogbo ohun tó jẹ mọ́ wọn tán ti tó ti ní àkọọ́lẹ̀ tán fọwọ́ ara wọn kọ́ káwọn tó wá kò dà sórí ẹ̀rọ. Wọ́n sì lérò wípé eléyìí kì í ṣe àṣìṣe níbi tí wọ́n ti ń kódà síra wọn. N tó lè yanjú ọ̀rọ̀ yìí táwọn èèyàn ò tí ì sọ ni wípé ẹ mọ̀ pọ́nmọ lórúkọ o tí ilé ẹjọ́ ò bá tí ì pè lórúkọ, ẹ sì mọ̀ pé JAMB lórúkọ bí ilé ẹjọ́ ò bá tí ì pè JAMB lórúkọ. Ilé ẹjọ́ ló lè ṣe kínní, ṣùgbọ́n kó tó dìgbà yẹn, ẹ jẹ́ kí JAMB kán bá wa kó ihun tí ọmọ yìí pépà ìwé tó fi ṣèdánwò òun tán mark tán fi mọ̀ pé iye báyìí ló gbà, kán bá wa kó jáde kó ju bẹ́ẹ̀ lọ. Àbí wọ́n sọ pé àwọn ti dànù ni? Ibi tá a ti mọ̀ bóyá JAMB ń ṣiṣẹ́ nù, ibi tá a sì rí ó ti mọ̀ túnu láti mọ̀ róòótọ́, láti mọ̀ wípé bóyá JAMB ń ṣiṣẹ́ lóòótọ́ àbí irọ́, nítorí mo ti ẹ̀ gbọ́ wípé orí system ganan ti ń ṣe kíní, pé wọn ò lo pépà mọ́. Ṣé lóòótọ́ ni? Ó ti pẹ́ táwa ti ṣerú ìdánwò wọn, lórí system ni wọ́n ti ń orí ẹ̀rọ Kọ̀ǹpútà ìyẹn náà ti ń tẹ̀, tó ti ń tẹ mark, tó ti ń tẹ, ah, eléyìí ni mark, eléyìí ni mark. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, kò lè nígbà tí JAMB ti jáde nísìnyí, tó ti ní kò sí èèyàn kankan tó fọwọ́ kan ẹ̀rọ àwọn, kò sí nǹkan kan tó ṣe ẹ̀rọ àwọn, kò sáṣìṣe ń di ẹ̀. Ẹ kàn bá wa pèsè ìdánwò ọmọ yìí, ká wo, ká fojú ara wa rí. Ọmọ òkùnkùn mọ̀ tó mú, àbí ọmọ mọ̀ tó mú, kò jù bẹ́ẹ̀ lọ. Eléyìí ló tún máa dífá fún wípé ẹ jẹ́ kí àwọn ọmọ yìí náà kán máa ní ẹ̀tọ́, kán sì máa ní ààyè, kán máa lẹ́tọ̀ọ́ sí kinní wọn yìí tí ì ṣe àbájáde nìkan, kán máa lẹ́tọ̀ọ́ sí exam wọn, kán máa lẹ́tọ̀ọ́ sí àwọn ìbéèrè, kán máa rí bọ́n ṣe dáhùn táwọn kọ, kán máa ní access sí. Bẹ́ẹ̀ ni, nídìí èyí, JAMB ò ní lọ múmùkúmù sí, àwọn náà ò ní lọ ṣàyídáyidà kán tún forúkọ ẹlòmíì sórí kinní. Àgbà JAMB bọ́ o, a sì tí ìgbọ́mọ ìgbọ́ náà tààràtààrà, àmọ́ bóyá àwọn kan náà wà ń di ẹ̀ náà ń tì í. Ọmọ èké ni lóòótọ́, ṣùgbọ́n èèyàn kan ló wà lẹ́yìn orò tó rò fi ń ké. A lè sọ bóyá àwọn kan náà fẹ́ fi ṣe business tàbí àwọn kan, torí kò yé wa. Ẹ̀hẹ́, ó dìgbà tá a bá di òtítọ́ mú. Ẹ jọ̀ọ́, ẹ mọ̀ pé èèyàn kankan lórúkọ, ẹ mọ̀ torí pé ó jẹ́ Ìgbò, ó jẹ́ orúkọ Ìgbò, báwọn Ìgbò ṣe mọ̀ ṣe, ẹ mọ̀ sọ bẹ́ẹ̀. Ó ṣẹ̀ sí apá lẹ́ni ni, ó lè ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ lọ́la o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fi sùúrù yanjú ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n JAMB gan ló lè tan ìmọ́lẹ̀ sídìí ọ̀rọ̀ yìí, kán bá wa wá ní tó fi ṣe ìdánwò jáde, kí gbogbo wa rí nǹkan mark síbẹ̀. Toró dọ́mọ yìí lójú bí ṣe ń sọ̀rọ̀ wípé àníṣe ní tó ń gbà nù, ẹ lè wá ba ayé òun jẹ́, wọ́n ti fẹ́ rán òun nílé ìwé láì gbowó, wọ́n ti fẹ́ fóun lówó, wọ́n tún fẹ́ recognize òun. Ẹ̀hẹ̀, nídìí èyí, nípa ọ̀rọ̀ ọmọdé yìí, kò jù báyìí lọ o. Ẹ̀yin tẹ́ ẹ bá dẹ̀ wá ń dìbàjẹ́ náà, tẹ́ ń fi kìíní, tẹ́ fi ń make owó, tẹ́ print orúkọ ẹlòmíì, tẹ́ wàá fi mark ńlá tẹ́ fi sábẹ́ ẹ̀, tẹ́ nìkan mọ́ lọ fi hàn káàkiri páwọn làwọn. Ṣé bí ńgbà kan ni JAMB tiẹ̀ mọ́ ń polongo pé iye àwọn ọmọ tó bá ṣe dáadáa jù nínú ìdánwò wọn, WAEC mọ́ ń sọ tiwọn, ṣebí JAMB náà mọ́ ń sọ tiwọn. Ṣùgbọ́n nígbà tí ọ̀gbẹ́ni tí ó ṣe agbẹnusọ fún JAMB yẹn, nígbà tí ó ń sọ̀rọ̀, ó ní àwọn ti polongo ẹni tó gbégbá orókè jù ní ìpínlẹ̀ ibi tí ọmọbìnrin ti wá, páwọn ti polongo ẹ̀ lórí ẹ̀rọ ayélujára, lórí tẹlifíṣàn, páwọn tún ṣe, àwọn tún lẹ̀ sínú ìwé ìròyìn, páwọn ti polongo ẹ̀, pé ọ̀pọ̀lọpọ̀ ló lè jáde, ló lè sọ wípé àwọn gba mark iye báyìí, àwọn gba mark iye báyìí, pé tí òbí àti ti ìjọba àpínlẹ̀ àti tìbílẹ̀ tàbí àwọn tó bá nífẹ̀ẹ́ láti sponsor wọn, láti fún wọn lẹ́bùn, ìbá àṣẹ̀bùn owó, ìbá àṣẹ̀bùn wípé ò ní sanwó ilé ìwé ààbọ̀ san, pé àwọn yẹn gan ló níṣẹ́ ṣe láti kàn sí JAMB wípé ọmọ wa yìí ṣó ṣe dáadáa báyìí lóòótọ́, àwọn fúnra àwọn ó sì mójútó. Wọ́n ní kò jù bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹ̀ náà láti gbọ́ yẹn. JAMB, ẹ̀yin náà ẹ lọ ṣiṣẹ́ yín dáadáa, iṣẹ́ àmúrelé yín kò múnádóko tó, ẹ lọ ṣe dáadáa, ẹ jọ̀ọ́. Nígbà tí wọ́n ti wá ń print, tó ti ń print àbájáde ìdánwò yín, á fẹ́ mọ́ rí níbi tó ti ń ta gúgúrú gan láìpẹ́ o. Mo sì lérò pé gbogbo pépà àdánwò àwọn ọmọ yìí, mo lérò pé gbogbo ẹ̀ lẹ̀ ń kó pamọ́ torí nǹkan báyìí ni o. Torí nǹkan báyìí ni. Ẹ bá wa tan ìmọ́lẹ̀ sí ẹjọ́, ẹ̀yin ìjọba, kẹ́ bá wa dá sọ̀rọ̀ ẹ̀. Kò ní jù báyìí lọ lórí ọ̀rọ̀ ọmọ yìí. Ẹ má jẹ́ abẹnú àbùkù lù wọ́n mọ́ títí tí òótọ́ ó fi jáde. Ẹ jẹ́ ká wá ìdí ohun gbogbo dájú, ká sì di eléyìí tó jẹ́ òdodo mú. Gbogbo ohun tẹ́yin bá lérò, láì bu ọmọ yìí o, láì bú èébú, láì sì tẹnu àbùkù lu JAMB, bó tiẹ̀ jẹ́ pé lóòótọ́ ni ejò fìgbà kan kó 30 million jẹ lọ́dọ̀ wọn, àbí 30 billion ni, ẹ fi wọ́n lẹ̀. Àwọn ó kú, àwọn ó kù wọ́n, ó kú ejò, ó kú Ọlọ́run, kò jù bá ń lọ. Ṣùgbọ́n ẹ bá ń pè èròǹgbà yín sábẹ́ comment section. Ẹ mọ́ sì gbàgbé, ẹ bá ń pín kó kálé kó kakò, ẹ bá ń pín, ẹ bá ń pín, ẹ bá ń pín o. Ẹ kí ìyá mọ́jà láìsí ọmọdé yìí, ẹ bá ń pín kó kálé kó kakò. Ẹ ṣé títí tá a tún fi pàdé lọ́jọ́ mi ọjọ́ rẹ nínú fọ́nrán mi tá a tún mú wá sójú wòrán yín. Oníyan sí ọlọ́bẹ̀ sí àwa tá a fẹ́ jẹ́ náà, àkó àìbínú, ire lójú owó rí, ire kàbìtì, ó dàbọ̀.